Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa, pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ní ló ń gbé sọnù bí òṣèbí mọ́. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti mọ̀ wípé Yorùbá tó sọ pé tó bá tó àsìkò àti ṣu, fùrọ̀ á là? Now fùrọ̀ ti wá là báyìí. Yes o, fùrọ̀ ti là báyìí nítorí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ti bínú tán o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, wọ́n ti dìde o. Kódà wọ́n ti fárígá. Wọ́n ní ẹ wá bàbá Ààrẹ Bọ́lá Tinubu, ẹ wo, wọ́n ti ní kó unfreeze account ọmọ Adéyẹmọ o. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní gbogbo account bàbá, gbogbo account olóyè Sunday Igboho tí wọ́n gbà nírètí pé bóyá tó bá gba gbogbo account bàbá, pé bàbá ò ní rọ́wọ́ mú mọ́, láì mọ̀ pé irọ́ ni, láì mọ̀ pé irọ́ ló fi pa. Náà àwọn àgbààgbà ti wá dúró ti bàbá Tinubu pé sẹ́ẹ̀ ó gbọ́dọ̀ lọ ṣí account yẹn lẹ̀ fún un padà, wípé dandan dandan kó fi account ọmọ Adéyẹmọ sílẹ̀ fún un, nítorí ẹni kó lè sá ọ sá, ẹ tún ní kó ju tọwọ́ ẹ lẹ̀, ojú tọwọ́ ẹ lẹ̀. Kí lẹ tún fẹ́ kí olè náà tún ṣe? Ẹ ti pariwo pé ẹ ń lépa ẹ̀mí, ẹ ti fi kú lọ̀ ọ́ ní 2021 tẹ́yìn tí pé Ọlọ́run kò yọ síbẹ̀, ó tún yege. Kí lẹ tún fẹ́? Náà wọ́n ti wá jẹ́ kó yé bàbá Tinubu, wọ́n ti jẹ́ kó yé pé wá sórí ẹni tó di account rẹ̀ mú yìí kì í ṣe ọ̀daràn, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kì í ṣe èrè olè, bí kò ṣe wípé ìdìde òmìnira ilẹ̀ Yorùbá ni ó ń jà fún. Bẹ́ẹ̀ ni, ìdìde òmìnira ilẹ̀ Yorùbá ni bàbá wa ń jà fún. Kí wá ló wá dé tó fi jẹ́ wípé ẹ ò fẹ́ jẹ́ kó rí mímí? Pàápàá jùlọ, gbogbo ọmọ Yorùbá ti rí bàbá wa gẹ́gẹ́ bí mẹsáyà fún Yorùbá Nation. Àmọye oore bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé ọmọ Adéyẹmọ ti ṣe nílẹ̀ Yorùbá. Bákan náà, ẹ má sì já gbàgbé pé àìmọye ohun tó ti fi ṣòfò nílẹ̀ Yorùbá, dúkìá wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, wọ́n máa ti ṣe kíni, wọ́n máa dáná sun. Ọmọ ìyá wọn méjì tí wọ́n pa sí ilé ẹ̀ nígbà tí wọ́n lọ bá a, ṣe mọ̀ wípé ó gba ẹ̀mí èèyàn méjì tíjọba kọ̀ tí wọ́n gbé òkú yẹn lẹ̀dí sí. Síbẹ̀síbẹ̀ kò máa sú ọmọ Adéyẹmọ, ó sì tún sọ pé sẹ́ẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró. Ẹ wo orú ìkìyà, ẹ wo orú ìgboyà, ẹ wo orú agbára, ẹ wo orú inspiration tí Ọlọ́run fún ọmọ Adéyẹmọ. Ẹ wá ní pé kọ́ mu, wọn ò lè mú. Ṣé ìyẹn nìkan la fẹ́ sọ ni, àbí free scholarship tí bàbá ti fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n ti rọra pọ́n pípé àwọn ò lè kàwé mọ́, tó jẹ́ pé nínú pẹ̀lú gbogbo bí wọ́n ṣe freeze account bàbá yìí náà, ó sì tún rí ọwọ́ yọ fi san owó school, free scholarship. Ah, ẹ wo, he is like a messiah to us. Àwọn àgbààgbà Yorùbá ti bínú tán o. Wọ́n ní iṣẹ́ rí kí bàbá Tinubu rí i pé wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí owó tó gbẹ́sẹ̀ lé yẹn, nítorí pé gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ má fẹsẹ̀ gúngò kíbẹ̀ má ṣẹ̀jẹ̀. Wọ́n ní kí bàbá Tinubu gbẹ́sẹ̀ ní o. Ẹ tún wá mọ pabambarì bẹ́ẹ̀ ibi tí Ọlọ́run tún kẹ́ wọn dé. Àwọn bàbá wa méjèèjì, ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè, ibi tí Ọlọ́run kẹ́ wọn dé, wọn ò lòdì sófin rárá, wọn ò lòdì sófin rárá, nítorí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, self-determination ni wọ́n ń ṣe, and self-determination is never a crime in Nigeria. Self-determination ni wọ́n ń ṣe. Ìyẹn ní àná. Ẹlẹ́ẹ̀kẹta tó tún wá wà ń bẹ̀ ni wípé kò sí gbogbo rally kan tí ọmọ Adéyẹmọ tí yóò tẹ̀lé gbọ́ pé bóyá wọ́n fọ́ra wọn lórí, wọ́n para wọn, wọ́n gúnra wọn, wọ́n gbébọn wá síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ tún sọ nǹkan míì tí ọmọ adé tún lè fi kàkún ẹ̀sùn fún Sunday Igboho Òòṣà. Kò sí, nítorí wípé Ọlọ́run wà pẹ̀lú èèyàn. Ẹ̀ ń sọ pé láì díà, ẹ ò lè mú ní, ẹ ò lè mú, ẹ ò lè pa, kò sí nǹkan tẹ́ ẹ lè fi ṣe. Fún ìdí èyí, àwọn àgbààgbà ti bá bàbá Tinubu sọ̀rọ̀, wọ́n tiẹ̀ ti fárígá pé bàbá Tinubu, ẹ wò ó, ṣe rẹ́ni tẹ́ ẹ bùṣọ yìí kò ṣe ẹni tẹ́ yẹ kẹ́ ẹ bùṣọ, ẹ fi ọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀. Wọ́n ní ẹ fi ọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀, kẹ́ ẹ jẹ́ ó rọ́wọ́ mí, kẹ́ ẹ jẹ́ ó live life ẹ̀, nítorí pé Ó ń jíṣẹ́ oríran fún gbogbo ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jágbọ́n tí àwọn ènìyàn sọ. Ìkan ló ní à so ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lè declare bandit yẹn ẹ̀, wọ́n lè declare àwọn agbésùmọ̀mí, wọ́n lè sọ pé àwọn agbésùmọ̀mí ti ronú pìwàdà, tí wọ́n dẹ̀ máa gbà wọ́n mọ́ra padà, ṣùgbọ́n wọ́n lè fìyà jẹ aláìṣẹ̀ tí wọ́n bá bọ̀ lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá dà, tí wọ́n bá jẹ́. Wọ́n lè fìyà jẹ aláìṣẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí tí wọ́n ti pa ẹ̀, tó ti fọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò, wọn ò rí kọ̀kọ̀ ṣe sí. Àfi k'Ọlọ́run kó fi òpin sí ìkà ilé ayé ìkà tá a wà yìí. Bẹ́ẹ̀ ni o, nítorí ìjọba Nàìjíríà, ká sọ pé wọn ò láàánú Yorùbá ni. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìjọba Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà, nítorí pé ìjà òmìnira lọ́mọdé Adéyẹmọ ń jà. Yorùbá Nation dẹ̀ la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only solution. Yorùbá Nation la fẹ́ o, no going back. Self-determination is our right. Ẹ̀tọ́ wa ni, it's not a crime. Kí wá ló dé tẹ́ wá fi ń hold against wa? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ tú àkáǹtì olóyè ọmọ Adéyẹmọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, nítorí bàbá sì tún lè ṣe nǹkan ribiribi fún ilẹ̀ Yorùbá pẹ̀lú àkáǹtì yẹn. Ọkàn mi balẹ̀ pé bàbá tún lè fi ṣe nǹkan ribiribi fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ìjọba Nàìjíríà, ẹ dákun, ẹ release àkáǹtì ọmọ Adéyẹmọ, nítorí wípé kò jalè, kò pààyàn. Self determination ni bàbá ń ṣe, and ẹ dẹ̀ jẹ́ kó dá gbogbo owó ẹ̀ náà tó bá bẹ́ẹ̀, ẹ bá wa dá a padà, kó má lọ rá mọ́ta, kí ikú má padà gbé, torí ejò tó pé 36 million mi. No be me talk am o. Nigeria government, kí ẹ jọ̀wọ́ o, ẹ dákun, ẹ fi ìfowópamọ́ bàbá wa Olóyè Sunday Igboho sílẹ̀. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá Nation ló lè ṣe o, no retreat, no surrender. Bàbá wa Tinubu, ẹ gbé ìgbésẹ̀ láti lè gbé ẹsẹ̀ kúrò lórí àkáǹtì ọmọ Adéyẹmọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìdí ẹ̀ la fi ń sọ fún yín wípé kẹ́ ẹ bá wa ṣe kí ni, kẹ́ ẹ bó kó lọ fà, kẹ́ ẹ bá wa bó kó lọ fà, tó túmọ̀ sí pé ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ jàre, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ iṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.